A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ìjáde mi tí mo jáde lónìí, gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ wípé Ògo Ìlọrin, Ògo Ìlọrin, Ògo Ìlọrin ń bẹ. A ní ààrẹ nínú Ògo Ìlọrin, Bàbá ń Bàrígà nù. A nígbàkejì ààrẹ nínú Ògo Ìlọrin, bàbá wa Sheikh wa Ahmed Adoktor Alfulani. Bákan náà la ní àwọn oyè lóríṣiríṣiríṣi tí èní lè mọ nífàní àti kà torí àsìkò. Ṣùgbọ́n èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí agbẹnusọ tá a mọ̀ sí PRO fún Ògo Ìlọrin, wọ́n rán mi sí gbogbo ayé lórí ọ̀rọ̀ ọmọkùnrin kan tí ń ṣépèlé àwọn àgbàlagbà nílọrin, tí ń ṣépèlé àwọn àfáà nílọrin, tí ń fi ẹnu àbùkù kàn wá wípé ká fi ọ̀rọ̀ rẹ̀ hàn gbogbo ayé, ká fi ọ̀rọ̀ rẹ̀ hàn gbogbo ayé, torí pé ń déwájú ní dẹjọ́. Torí case ti Ta lọ́lọ́run yìí kò sábà hàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kò hàn sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó jẹ́ kẹ́lòmíì sì sọ sílọrin, ó jẹ́ kẹ́lòmíì sì wàwù sílọrin. Tó ń ti bẹ́ẹ̀ dì sí náà, ọ̀rọ̀ Ta lọ́lọ́run pẹ̀lú Ìlọrin kò yé ẹlòmíì náà dì sí. Àmọ́ walillahi alhamd, ọ̀rọ̀ Ta lọ́lọ́run pẹ̀lú Ìlọrin ó padà yé ẹlòmíì, tó já sí wípé kódà ẹni tó ti bú wa tẹ́lẹ̀, wọ́n padà ń tú bá wípé ẹ dákun, ẹ má bínú. Kódà mo rí nínú oníṣẹ̀ṣe tó sọ fún mi pé ká dákun torí Ọlọ́run, ká má bínú, pé àwọn ò mọ̀ wípé bọ́rọ̀ ti rí nì, torí wípé àwọn ò fi bẹ́ẹ̀ mọ̀ wà lórí social media until ìgbà tá a padà ń gbé àwọn fídíò rẹ̀ tó fi ṣe àwọn àṣìṣe tó ṣe jáde lẹ́lòmíì tó rí. Tòun ti bẹ́ẹ̀ náà, a tún wá rí ẹlòmíì náà nísìn tí ń jáde, tí ń ṣépè lé àwọn àfáà nílọrin, ń pèpè fún ìdájọ́ déédé lọ́dọ̀ governor Ọ̀yọ́ State, ń sì ń pèpè fún ìdájọ́ déédé látọ̀dọ̀ ìyá Esabod. Kí n tó máa lọ, màá fẹ́ ká gbọ́ kí ni arákùnrin náà ń sọ lẹ́nu. Iṣẹ́ eléyìí tí mo ń jẹ́ yìí, ẹ̀ ń jẹ́ lórúkọ gbogbo tí ń jẹ́ Ògo Ìlọrin, ń jẹ́ lórúkọ gbogbo mùsùlùmí Ìlọrin, ń sì ń jẹ́ lórúkọ gbogbo mùsùlùmí àgbáyé wípé ntarakùnrin yìí ń ṣe yìí o, afẹ́kẹ́ ẹ najú tó kẹ́ ẹ rí. Ẹ kọ́kọ́ gbọ́ ohun tí ń sọ ná.
Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, àwa ti gbìyànjú agbára tiwa. Tó bá wá wu ẹ̀yin àáfàá nílọrin, ìtú tó bá wù yín ni kẹ́ ẹ fi pa o. Tó bá wá wù yín báyìí, ẹ sún jẹ. Torí nígbà tí a bá bàbá yẹn bẹ̀bẹ̀, tọ́lọ́ yìí sọ wípé káwọn èèyàn gbọ́, táwọn èèyàn náà sì dìde, tí yẹ dìde, tẹ́yìn kan tún wá nítorí pé ó ya àlùkùrán, ẹ fẹ́ lọ bá sí ẹjọ́. Nǹkan tó bá wù yín ó ní kẹ́ ẹ fi ṣe é sìn. Èmi dámọ̀ yìí pé ẹni tọ́lọ́run ò bá pa, kò sẹ́dá kan tó lè pa. That is wickedness. Irú ẹ̀sìn wo lẹ̀ ń sìn? Irú ẹ̀sìn wo lẹ̀ ń sìn? Ẹ má sọ mùsùlùmí lẹ́nu, ẹ fi Ta lọ́lọ́run lẹ̀. Àwọn Sam Larry àti Naira Marley tí case wọn tó involve death, tó jẹ́ pé ìpànìyàn bẹ́ẹ̀ gan, tó jẹ́ pé pànìyàn bẹ́ẹ̀ gan, wọ́n ti fi àwọn aláyé yẹn lẹ́gbẹ̀ẹ́ kan wá mọ̀ ti ilé dẹ́jọ́. Ẹ wá nítorí wípé Ta lọ́lọ́run ó ya àlùkùrán, ẹni pé nítorí pé ó ya àlùkùrán, ipe ó sun àlùkùrán náà, ipe kó tún wá mọ̀ dẹ́jọ́. Àlùkùrán, ìwé mímọ́, ìwé Ọlọ́run ni. Sálùkùrán jẹ́wé yín ni? Sẹ́yìn lẹ ní, sẹ́yìn lẹ fowó yín rà á? Torí gbogbo nǹkan tó bá yẹ káwọn ìjọba kan ṣe kó lọ, ẹ sì sọ pé country yìí máa dà bó lóye fẹ́ da. So Ta lọ́lọ́ ò lè mọ̀ ti àtìlé wá dẹ́jọ́ yìí pé ó ya àlùkùrán nísìn. Àwọn olórí burúkú kan tá a bá sọ̀rọ̀, wọ́n sọ yìí pé bàbá aládò tí ẹ pọ̀. Ẹ mọ̀ ṣe fídíò kó lè ka àwọn adarí wa lára. Orí burúkú làwọn people yẹn ń ṣe o. Orí burúkú tó tó láyé yóò sì.
Tẹ́mi dẹ̀ ti expect ẹ̀ tó yẹ kẹ́ ẹ ti filẹ̀ láti last month, ẹ tún wá sùn di month. Ẹ wá ní àwọn olórí burúkú kan gbéra, wọn dìde. Gbogbo àwọn tó tún gbéra tán dìde against Ta lọ́lọ́run, kò ní dá fún gbogbo yín, kò ní dá fún gbogbo yín, torí ẹ ń fi ara ní ẹni ẹlẹ́ni ni. Tó bá ya Kúránì, sẹ́wọ́ eyín ló ya ni? Sẹ́wọ́ eyín ló ya ni? Sẹ́yìn lẹ fowó rà ni? Sẹ́yìn èèyàn lè ba sí Ọlọ́run jẹ́ ni? Sẹ́yìn èèyàn lè ya àlùbáríkọ̀ Ọlọ́run ni? Bámi sílẹ̀kùn yẹn. Tí èèyàn bá fẹ́ ba sí Ọlọ́run jẹ́sẹ́, kó mú sánmọ̀ kó lọ tigi bọ̀. Pípa nínú yín sí ni olórí burúkú ní gbogbo yín. Èèyàn mélòó lọ́lọ́run sọ pé òun tẹ́? Èèyàn mélòó lọ́lọ́run sọ pé òun tẹ́wọ́ gbà sí ọwọ́ ẹ̀nú ẹ̀yìn olórí burúkú tẹ́yìn pé tàbí Ọlọ́run lẹ́jọ́? Àwọn gómìnà wa lọ́yọ̀ọ́ ṣe Ṣèyí Mákindé, ẹjọ́ nítorí ọlọ́mọ bá ń ṣe fídíò kó máa kan ìyá Esabod lára. Ẹ ṣe fídíò kó máa kan ìyá Esabod lára. Tá a bá ní kó kàn wá, lè sọ ó lè kẹni tí ó kàn wá. Wàhálà lẹ fẹ́ dálẹ̀. Ìyá Esabod, ọmọ Ìbàdàn níyí, kò ní dá kán mọ̀ ṣe Ta lọ́lọ́run bẹ́ẹ̀ yẹn. Àwa níyí la ṣe ń ké pé yìí, a níyí, ẹ jẹ́ gẹ́gẹ́ bí ìyá fún wa, ẹ strong fún wa. Wọ́n tún ti ní kán dìde Ta lọ́lọ́run o. Wọ́n tún ti ní kó máa ti kóòtù wà dẹ́jọ́ Quran tó ya, tó jẹ́ wípé owó ara rẹ̀ ló fi rà á. Ṣé bí mùsùlùmí lèmi náà, ṣé bó ṣe wá ya àlùkùrọ̀ Ọlọ́run sáwọn èèyàn ti kú ni? Kò dáná, torí pé Ta lọ́lọ́run wá ti lówó. Saheed Shittu gan tó ṣe wèrè jù bẹ́yẹn lọ, defamation of character, ǹjẹ́ ẹ ti gbé bọ̀? Torí pé màá yín ò ti lówó, ẹ wá ń deprive of him human rights ẹ ń deprive ẹ nǹkan tó yẹ kó wá entitled sí. Ẹ sórí burúkú gan o. Gbogbo ẹni tó bá tún lọ́wọ́ nù wípé kán sì máa dìde ìta lọ́lọ́run, ẹni yóò ní jèrè, wọn ní jèrè àwọn ọmọ tán bí. Ìfara nìyàn nìyẹn, ìfara nìyàn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin tí baba aládò, ẹ bá wa share fídíò yìí kó kan governor wa Ṣèyí Mákindé lára. Màmá Esabod, ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ orí ẹ̀yin o, torí mo mọ̀ pé ẹ̀yin náà dá sọ̀rọ̀ yẹn ń gbà kan. Ẹ̀yin dẹ̀ láwa, ẹ̀yin la ní. Màmá Esabod nìbàdàn, ẹ̀yin la ní. A gbọ́dọ̀ nírú yín kíyà máa jẹ yín. Gbogbo ẹni tó bá wá wò yí pé bí mo ṣe faraya, bí mo ṣe ṣépè, gbogbo yín, mo fọlọ́ọ̀bẹ̀ yín, ẹ má bínú, ẹ má bínú, ó wrong now. Ìyá ta lọ́lọ́run bẹ̀bẹ̀, Olúyinká TNT bẹ̀bẹ̀, everybody bẹ̀bẹ̀. Ṣé níbi tí country yìí dé dúró yìí, kò sí ná, kò sépo, kò sómi, kò sẹ́nìtì, economy rise.
Tọ́ ọ̀rọ̀ ní ẹ gbọ́ yìí lẹ́nu arákùnrin yìí. Gbogbo ara mọ̀ sí aláwàdà kẹ́ríkẹ́rí lórí social media. Kódà àwa yìí gan nínú followers rẹ̀ la wà tẹ́lẹ̀, nínú ẹni tí Ọlọ́run ní ká nífẹ̀ẹ́ sí ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n eléyìí tí wọ́n ń ṣe yìí, kó má lọ padà di ẹ wí fún un ni. Ó yẹ kẹ́yìn náà kìlọ̀ fún un. Sẹ́nìkankan yín ti pè é rí tẹ́lẹ̀ ni, torí wípé a padà gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run, kí àáfàá Adébáre Ọ̀kanlọ́mọ kí wọ́n tó wá gbé fídíò tí wọ́n fi kìlọ̀ fún Ta lọ́lọ́run jáde, tí gbogbo ayé ṣẹ̀ṣẹ̀ wá rí wípé wọ́n ti kìlọ̀ fọmọ yìí tẹ́lẹ̀. À ń ṣe eléyìí náà ní ìkìlọ̀ fún arákùnrin wa yìí tí ń jẹ́ Ridwanullah, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Aládò Ìbàdàn, tó jẹ́ aláwàdà kẹ́ríkẹ́rí tá a mọ̀ sí comedian lórí Facebook, àbí kí n sọ pé lórí ẹ̀rọ ayélujára. À ń sọ fún wípé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, màá fẹ́ kẹ́ ẹ bá wa sun ọ̀rọ̀ yìí kàn. Governor Mákindé tó ń pè governor of Oyo State, nínú àwọn governor tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni governor yẹn wà. Wọ́n mọ tí wọ́n ń ṣe o. Wọn ò fẹ́ kí ọmọ kan ta ẹ rẹ̀ sásọ àlà wọn ni o. Wọ́n ní làákàyè o, wọ́n mọ tí ń jẹ́ òfin o. Ìyá Esabod tó pè, Ìyá Esabod ti fi ìgbà kan dá sọ̀rọ̀ yìí rí.
Nígbà tí ìyá náà kàwé tí wọ́n tún ka ọgbọ́n orí wọn, wọ́n padà rí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, wọ́n sì mọ̀ wípé àwọn tí wọ́n gbé Ta lọ́lọ́run, wọ́n mọ̀ tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ wípé ilé ẹjọ́ mọ̀ tí ń ṣe. Wọ́n mọ̀ wípé àwọn lọ́ọ̀yà wa, wọ́n mọ̀ tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni àwọn lọ́ọ̀yà tí wọ́n dúró fún Ta lọ́lọ́run, àwọn náà mọ̀ tí wọ́n ń ṣe o. Kìí ṣe wípé wọn ò gba lọ́ọ̀yà fún Ta lọ́lọ́run o. Àwa tá a gbé Ta lọ́lọ́run lọ ilé ẹjọ́, àmọ́ adájọ́ rí o. Àwọn lọ́ọ̀yà rẹ̀ náà, wọn ò mọ̀ rí o. N tí àjọ ń rò kalẹ̀ lẹ́jọ́, òun ni adájọ́ ń ṣiṣẹ́ lé lórí. N tá à ń jọ ń rò kalẹ̀, òun ni adájọ́ ń ṣiṣẹ́ lé lórí. Walilahi alhamd, ọ̀rọ̀ tí ń lọ ńlẹ̀ yìí tá à ń sọ yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ọ̀rọ̀ náà ti ń yanjú lọ. Ìwọ bàbá aládò yìí lọ fẹ́ dá wàhálà mi lẹ̀, ó fẹ́ dákún ọ̀rọ̀ yìí ni o, àmọ́ ò lè dákún. Ìdí tó fi lè dákún ni wípé ní ìjẹta, èmi ni mo sojú Ògo Ìlọrin pẹ̀lú aṣojú Ìṣẹ̀ṣe Assembly àti ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí Ta lọ́lọ́run tá a jọ ṣe meeting lórí ọ̀rọ̀ yìí, tó sì já sí wípé a dúpẹ́ fún Ọlọ́run wípé ọ̀rọ̀ náà ti ń níyànjú lọ wẹ́rẹ́wẹ́rẹ́. A sọ̀rọ̀ níjẹ̀ta, tọ́rọ̀ náà sì yanjú, ìwọ jáde lánàá. Èyí tó hàn sí wa ni wípé àwọn fámìlì ọmọ yìí, wọn ò rán oníṣẹ́ yìí o. Èyí tó hàn sí wa ni wípé àwọn oníṣẹ̀ṣe, wọn ò rán oníṣẹ́ tó ń jẹ́ yìí o. Ó dá wa lójú wípé ó fẹ́ boost page ẹ pẹ̀lú followers, ó fẹ́ boost page ẹ pẹ̀lú viewers. Àmọ́ ìmọ̀ràn mi fún ọ ni wípé èló lo fẹ́ rí tó jẹ́ sí wípé téèyàn bá rí ẹjọ́, gbogbo iye téèyàn rí hùn ọ̀sẹ̀ kan, gbogbo owó ń lè parẹ́ mọ́yàn lọ́wọ́ téèyàn bá rí ẹjọ́ tó tó ẹjọ́. Bàbá Aládò, máa ṣe skit ẹ lọ, máa jẹun rọrùn. Tó bá jẹ́ pé wẹ́rẹ́wẹ́rẹ́ náà ní bá ń wọlé, yóò padà dodidi o. Tó bá jẹ́ wípé kínkìnkín ní wọlé, kékèké náà ní máa jọyìn papọ̀ tí máa dodidi o. Tó bá lọ fẹ́ wá wì, tó bá bá rẹ lẹ́wọ̀n, kó má wá di tó wàá padà máa kábàámọ̀ lé lórí. Ògo Ìlọrin ló ní kí n wí fún ọ báwọn, kí gbogbo ayé lè rí wípé àdákẹ́ o, àá sì ń fún ọ ní ìkìlọ̀, àá sì ń wọ́ ọ̀nà rẹ, torí wípé nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ọ ti sì sọ o. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ayé, gbogbo ibi tí ọmọ Yorùbá wà lórílẹ̀ ayé yìí àti ìran míì tí ń gbọ́ èdè tí ń sọ yìí, níjọ́ tọ́rọ̀ bá délẹ̀, ẹ má blame Ìlọrin o, ẹ má blame Ògo Ìlọrin o. A ti kìlọ̀ fún bàbá Aládò o. Bàbá Aládò, wá láti wá bú ọ àbí láti reply tó wí kí n máa wá lálẹ́ àwọn bàbá rẹ padà, torí wípé ó dá mi lójú pé ìlú Ìbàdàn, ìlú alálùbáríkà ni. Àwọn àgbàlagbà olóríire nísìnyí bẹ́ńbẹ́ tó máa nínú ìran Yorùbá tó ní làákàyè, tó ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Mo lè kó o wípé ìran Ọ̀yọ́, Ọ̀yọ́ State lápapọ̀, Ọlọ́run bless wọn. Ara rẹ̀ náà nìwọ náà tọ́lọ̀ ní kò dá láhán yìí, àmọ́ ibi tó ń lò sí yìí, kíyèsíra rẹ, kíyèsíra rẹ. Eléyìí ń jẹ́ warning, ìkìlọ̀ láti ọ̀dọ̀ Ògo Ìlọrin sọ́dọ̀ Ridwanullahi Bàbá Aládò. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run tó ló ń jà fún yìí, ó wádìí o, torí tó bá yẹ pọ̀ ń wádìí ni, kìí kàn sí pọ̀ kan jáde anyhow, kìí ṣerú àná yìí ló jáde wá sọrú ń tọ́ sọ yìí. Definitely you don't know anything about the Ta lọ́lọ́run issue. O mọ̀ kankan nípa rẹ̀ ni o. Tó bá wá torí pé ìwọ fẹ́ tajà lórí péjì ẹ, tó padà lọ kẹnu bọ́ tí ò yẹ kó kẹnu bọ̀, tó bá yí síbòmíì fún ẹ, ìyẹn fẹ́ kó padà wá dẹni tí ó máa kábàámọ̀. Kélé yìí ó máa jẹ́ message fún ẹ láti ọ̀dọ̀ Ògo Ìlọrin àti gbogbo Ìlọrin lápapọ̀.
Àwọn bàbá wa tó ń ṣépèlé, tó ń pe gbogbo Ìlọrin lólórí burúkú, gbogbo ẹni tó lọ́wọ́ sọ̀rọ̀ yìí, wọn ò ní sóríire, kò ní dáa fún gbogbo yín. Lọ́rọ̀ ronú sí i. At least tó bá tiẹ̀ jẹ́ pọ̀ mú nǹkan ni lọ́ fi ṣe, kìí sáà ṣe gbogbo 24 hours náà ni tó ọmú mọ̀ fi ṣiṣẹ́ lára rẹ̀. Ó yẹ kó o ti lè rí some minutes tí wọ́n náà fi tún fídíò wọn tó fi pé, ah, ní tí mo wí ìwíkúwí ni. Mo fún ọ nímọ̀ràn kó o rọra dákẹ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, àbí rọra dákẹ́, àbí kó o ṣàtúnṣe. Rọra dákẹ́ àbí kó o ṣe àtúnṣe. Àfa Làbíbù nìkan kọ́ ní Ìlọrin o tó ń rìvásì. Ọ̀kan gbòógì nínú ọ̀dọ́ àfa nílọrin ni àfa Làbíbù wà. Àwa tó rí ìgbẹ́ di àwọn tí wọ́n ń jẹ́ àfa nílọrin ni wa. Tó máa ń sọ̀rọ̀ àwọn àfa nílọrin, kìí ṣerú àwa àfa Làbíbù, kìí ṣerú ọ̀rọ̀ àwa àwọn àfa Fúlàní, kìí ṣerú ọ̀rọ̀ àwa àwọn bàbá Bàrígà o, kìí sọ̀rọ̀ àwọn bàbá Akéwùgbèmí o, àwọn àfa Àríbidé sí o. Àwa táwọn tó rí ní ọmọ la jẹ́ sáwọn tó ń sọ̀rọ̀ sí o. Ń fi eléyìí ń fi ń jíṣẹ́ fún ọ lórúkọ gbogbo tí ń jẹ́ ògo Ìlọrin, ń fi ń jíṣẹ́ fún ọ lórí gbogbo Rọ́bítọ́ tó lè ulama tó jẹ́ ti Ìlọrin branch, ń fi ń jíṣẹ́ fún ọ lórúkọ Majlisu Shabab nílọrin, ń fi ń jíṣẹ́ fún ọ lórúkọ IEDPU, ń fi ń jíṣẹ́ fún ọ lórúkọ Ìlọrin Emirate Youth Descendants and Development Union, ń fi ń jíṣẹ́ fún ọ lórúkọ gbogbo tí wọ́n ń pè ní mùsùlùmí àgbáyé àtàwọn tá àrùn ti dárúkọ wọn, wípé bàbá Aládò, lọ́ọ́ ṣe sùúrù o, kọ́ṣẹ́ ara rẹ o. Níjọ́ títí Ta lọ́lọ́run bẹ̀rẹ̀ bọ̀ bí ṣe ń bẹ̀rẹ̀ nu o, tí ń rí àwọn àfa Ìlọrin èé ṣe ń téèyàn máa ń dòńdò pé ok, ṣé Ìlọrin nìkan ló ṣe é tajà lórí social media ni? Ah, bàbá Aládò, ní ṣókí, mi ò ní jíṣẹ́ fún ẹ jù báyẹn lọ. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu.